Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Princess Juliana, Mọ́láyà Ayọ̀lẹ́kọ̀ọ́, JP, ọmọ Bàṣíkẹ́ yẹn dájú, ọmọ lọ́wọ́ ṣẹ́gun ní Ìkòròdú, ọmọ Dáúdù ọlọ́run sọ̀rọ̀ rẹ̀. Ayé Aláàjì Mòmírù, Mòmírù ní ọmọ Balógun o, Ìjẹ̀bú Òde. Ọlọ́mọlá Ayétúndé, ọlọ́mọlára, ọmọlú Àbùsáyọ̀, màmá Ayọ̀ Méjì, mo kí Wizzy kú oríire, ó kú lélẹ̀, Wizzy, ìwọ ló mẹ́yìn màmá ẹ̀ o, ọpẹ́ lélẹ́dùnmarè, ọpẹ́ fọlọ́run ọba. Lórí bá jábọ́ lórí igi ó di gbére. Gbogbo ẹ̀yà bí ọmọ ayé. Mọ́láyọ̀, Juliana, ó ti ṣọmọ lọ kó tó kú. Ó fà àwọn ọmọ gidi lélẹ̀. Tó tó fọwọ́ ọmọ lélẹ̀. Àìdé wá sí ìwò ṣàfihàn dáadáa. Gbogbo fámìlì Balógun o. Mo kí yín káàkiri àgbáńlá ayé ẹ̀kú ara fẹ́ra kú. Gbogbo fámìlì Dádù. Gbogbo lọ́wọ́ ṣáko ní Ìkòròdú. Ẹkú lélẹ̀. Àbíamọ gidi. Lórúkọ gbogbo Nigerian entertainment industry. Entertainment industry àǹtí Wizzy. Wizzy. Okú ara fẹ́ ra kù. Ayọ̀dèjì. Orí fún gbogbo wa lólu ọmọ. Wizzy, owó ọkọ̀ jáde. Okú lédè màmá ẹ̀ tó kú. Wizzy, etí inú. Lórúkọ gbogbo Nigerian musician. Lórúkọ gbogbo entertainment industry. Wizzy. Àwa kí ẹ, Wizzy, okú ara fẹ́ ra kù, kú lédè màmá rẹ̀. Mo kí kábíyèsí Elégùṣì ọba Adémọ́lá. Ẹ káàbọ̀ sáàrin wa. Mo kí Chief Tony, ọmọ inú mélòó. Káàbọ̀ sáàrin wa. Ẹ kú àdúró ló ti Wizkid àti gbogbo ẹbí ń dúpẹ́. Ọ̀rọ̀ ìyá lára ọmọ Wizzy márùn láròjù. Iṣẹ́ ni kò dúpẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ó ti yọmọ gidi o, ó ti yọmọ gidi. Ó yọmọ tí ilé fi mú un yọmọ, tí ìlú fi mú un yọmọ, tágbà ńlá ayé fi mú un yọmọ. Wizkid tí gbogbo wa fi mú un yọmọ. Ó ní kú lọ́mọdé. Ẹ Everybody wọ́n kí ẹ. Ẹ jẹ́ kí Wizzy mi. Ẹ jẹ́ kí Wizzy mi. Starboy, mo kí ẹ kú lédè. Wizzy. Ọmọlára, ìwọ àti Yétúndé pẹ̀lú Olúbùsáyọ̀, ẹ kú lédè bàbá Wizzy. Sugarman, ó kí ẹ kí ẹ, ẹ kú lédè bàbá Wizzy. Jimmy,
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.